Bàbá, tí a bá fẹ́ wo akitiyan ẹgbẹ́ yín, àwọn ló wà lórí àlééfà nísìn, kí ni nǹkan wo lè rò pé ẹgbẹ́ yín ti ṣe tó lè jẹ́ kí wọ́n gbé gba orókè ní September 22 tó ń bọ̀ tí ìdìbò fẹ́ ṣẹlẹ̀?
Ẹ ṣe, ìyẹn òṣìṣẹ́ láwọn tó máa ń sọ, torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa gan tí wọ́n bá rìn káàkiri nígboro, wọ́n á rí àwọn iṣẹ́ ìdàgbàsókè aláìlẹ́gbẹ́ lọ́lọ́kan òjọ̀kan, torí pé ní nǹkan bí ọdún bíi 7.5 sẹ́yìn, a rí bí ìpínlẹ̀ wa yìí ṣe rí, but lọ́wọ́lọ́wọ́ ńsìnyí, ẹni tó bá tún dé ìpínlẹ̀ yìí, wọ́n ó rí wípé nǹkan ti yàtọ̀. Fún àpẹẹrẹ, gẹ́rẹ́ tíjọba wa gba èkú idà ìpínlẹ̀ yìí lábẹ́ ìṣàkóso Ọ̀gbẹ́ni Rauf Adésọjí Arẹ́gbẹ́ṣọlá, a rí i pé wọ́n láàrin 100 ọjọ́ wọ́n kọ́ gba 20,000 nínú àwọn tí OYES tí wọ́n ń ṣiṣẹ́ lábẹ́ ìṣàkóso wọn, tí wọ́n dẹ̀ ń sanwó fún wọn. Eléyìí nìkan kọ́ o, tá a bá ní káàkiri ìgboro, a rí i pé ọ̀nà tó jẹ́ àwọn ọ̀nà wa èyí tí ó ti tí akùdé ti bá tẹ́lẹ̀, wọ́n mójútó, wọ́n ṣe láṣeyọrí. Wọ́n tún wá tún ṣe àwọn ọ̀nà míì lẹ́yìn tó pé irú rẹ̀ gan fẹ́ mọ́ wáyé rí ìpínlẹ̀ yìí. Then tá a bá tún wá rí àwọn afárá olókè èyí táwọn ń pè ní overhead bridge lóríṣiríṣi, ó ti wà káàkiri ìgboro bẹ́ẹ̀ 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 lọ láíláí ló ń kà. Ilé ìwé kíkọ́ tí ò sí irú ẹ̀rí nípínlẹ̀ yìí. So
Ẹ ṣé gan sà. Bàbá, ẹ̀yin tẹ́ ẹ ṣe ẹgbẹ́ tí kí ló fà á lẹ ṣe wà pẹ̀lú ẹgbẹ́ ẹ̀, kí nìkan tẹ́ ẹ tó fi jẹ́ pé ẹgbẹ́ inú ẹ kó gbégbó orókè nínú ìdìbò tó ń bọ̀?
Ní agbára Ọlọ́run, ẹgbẹ́ PDP ló máa ń win ní election tá a máa ṣe yìí. Tí ẹ bá wò ìgbà tí ẹgbẹ́ PDP ń ṣe ìjọba ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ẹ̀yin náà kọ́ ẹ wo bí ọrọ̀ ajé ṣe rí ní tàmí yẹn, ẹ wá compare rẹ̀ sí bí ọrọ̀ ajé ṣe rí nísinsìnyí. Nígbà tí àwa ẹgbẹ́ PDP ń ṣe ìjọba ní Ọ̀ṣun yìí, mo fẹ́ sọ fún yín pé ọ̀nà tó wá láti Àkòdá dé Old Garage, ẹgbẹ́ PDP ló ṣe. Ẹ tún wo ọ̀nà tó wá láti Ọmọbọ́lá, ọ̀nà Òkèfíà yìí títí tó fi lọ sí ọ̀nà Ọmọbọ́láńlé, ẹgbẹ́ PDP ló ṣe. Ẹ wo University Ọ̀ṣun, the first university in Ọ̀ṣun State here, ẹgbẹ́ PDP ló dálẹ̀. Ẹ wo àwọn nǹkan mèremère mèrè bámbámbámbámbámbá tí ẹgbẹ́ PDP ṣe lọ́wọ́lọ́wọ́ yìí. Olùdíje fún ẹgbẹ́ PDP, ẹ̀yẹ Adémọ́lá Adélékè, ó gba àwọn AS, àwọn ọ̀dọ́. Ọ̀dọ́ ni ẹgbẹ́ PDP wà fún. Mo sì fẹ́ kí gbogbo àwọn ọ̀dọ́ pátápátá kí wọ́n dìde rẹ́sọ̀ láti lè dìbò fún ẹgbẹ́ PDP. Ẹgbẹ́ nìkan ló lè gba gbogbo àwọn èèyàn là nínú òṣì, nínú ọ̀fìn tí àwọn ẹgbẹ́ tí ń ṣèjọba lọ́wọ́ nípínlẹ̀ Ọ̀ṣun báyìí tí wọ́n kó gbogbo àwọn èèyàn sí.
Ṣe rí olùdíje rẹ nínú ẹgbẹ́ ẹlẹ́ṣin, ẹni tó ní ọpọlọ ni, torí pé ọmọlúàbí ni. Ó ti ṣe rí ní ìgbà tó jẹ́ igbákejì gómìnà, àwọn ohun tó gbé ṣe nígbà náà lọ́hùn, àwọn bàbá tó jẹ́ gómìnà gbà yẹn, wọ́n ní kó máa sanwó fáwọn òṣìṣẹ́, ṣùgbọ́n ìránṣẹ́ yìí ó wò pé à nínú 3,000 ẹ tún ní kó máa san 2,000, 3,000 kan kò tó jẹun. Ó dẹ̀ pa ó pinnu pé ó dẹ̀ pé accountant general pé at least go and pay them 6 months in arrears, pé at least kó lè tó wọn ṣe nǹkan. Fún ìdí èyí, tá a bá wò lọ́sùn lẹ́nìí, people are dying for him. Àwọn fẹ́ tó gbọ́n mọ̀ pé ẹni tó ṣe ni, he has experience most of things ní gọ́ọ̀mẹ̀ntì ìjọba sẹ́yìn díẹ̀. Òun ni pioneer, òun ló ṣe, òun ni atọ́kùn ẹ̀, òun ni atọ́kùn, because he lay good foundation for others to sing. And we are talking of good governance, he has the experience, he is well oriented, he is an experienced candidate tó yẹ pé he is ready to liberate Ọ̀ṣun from the crisis we are facing.
Ẹ ṣé gan sà. It has been an heated debate, and you can see from the background, a lot of people are even reacting from the background. This na First Bank Aregbe bus stop here in Osogbo, the capital of Osun State. September 22, 2018 is the D-Day. Like I said earlier, these people are going to deviate from the newspaper headline of today. But it's an interesting and intriguing session of the street assembly. Before we leave, Baba, kí ni àmọ̀ràn yín fún àwọn ọmọ ẹgbẹ́ yín àti àwọn olùdìbò tó kù?
Ní agbára Ọlọ́run, àwọn ẹgbẹ́ PDP la máa borí nípínlẹ̀ Ọ̀ṣun yìí. Mo rọ gbogbo olùdìbò pátápátá.
Kẹ́ ẹ tètè jáde láti aago 6, kẹ́ ẹ ti lọ sí polling booth yín láti lọ dìbò. Gbogbo ìbò tẹ́ bá dẹ́ẹ̀dì, kẹ́ ẹ rí pé ẹgbẹ́ PDP lẹ́ǹtẹ̀ fún ẹgbẹ́ ìlọsíwájú lé. Ẹ̀yin náà wo bí ilé ayé ṣe rí nìsín. Àwọn tí ń ṣèjọba lọ́wọ́lọ́wọ́ ẹ̀ ní àbàjẹ́ báyìí o. Gbogbo 2015 ká tó déjọba, gbogbo nǹkan là ń rà lówó pọ́kú o. Ní ìsìn, ìgboro ti dàrú o, ìgboro ti bàjẹ́ o.
Ìdìbò tó kù.
Àmọ̀ràn mi fáwọn ọmọ ẹgbẹ́ wa, pàápàá jùlọ gbogbo ìpínlẹ̀ Ọ̀ṣun lápapọ̀, ni pé tó bá di ọjọ́ 22 oṣù tí a wà yìí, kí á jáde, ká túyáyá, ká lọ dìbò fún ìtẹ̀síwájú ìpínlẹ̀ Ọ̀ṣun.
Àmọ̀ràn tèmi fún àwọn ọmọ ẹgbẹ́ SDP ni pé pàtàkì jùlọ gbogbo ará ìpínlẹ̀ Ọ̀ṣun, ẹ tú jáde, ẹ tú yáyá, kẹ́ ẹ lọ dìbò. Ẹ má, we are enough of all this hunger. Ebi ti fẹ́ pa àwọn èèyàn kúrò lóṣogbo. Enough of half salary and enough of old nonsense. The issue of old nonsense should be eradicated. The issue of half salary should be eradicated. We want good governance in Osun, and we pray pé Ọlọ́run come 20 September 22, Ọlọ́run á install the candidate of SDP into power lórúkọ Jésù.
And that is the sight and vision from First Bank, Aregbe bus stop here in Osogbo, Osun State. My name na Dr. Squared, and this na the Street Assembly on Citizen Information Network. See you again.